Martins, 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 Martins Palava, yeah. Martins Palava, yeah. Martins Palava, house of trouble, full of drama, double, double, na so so palava, every day e be ẹgbàdo, na all the way. Nínú ilé wọn, kò sóhun tẹ́ ò lè rí. Ní ìdílé wọn, kò sóhun tẹ́ ò lè rí. Ilé wọn full of drama, ọ̀dẹ̀dẹ̀ wọn full of trouble. Martins, Martins Palava, yeah. Only sweet when there is love. Can we just live in peace so we can live in one accord? Only when there's true love, we can grow together. We can live in harmony. We can achieve all our dreams only if there is true love. Nínú ilé wọn, kò sóhun tẹ́ ò lè rí. Ní ìdílé wọn, kò sóhun tẹ́ ò lè rí. Ilé wọn full of drama, ọ̀dẹ̀dẹ̀ wọn full of trouble. Martins, Martins Palava, yeah. Martins, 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 Martins Palava, yeah. Martins Palava, yeah. Martins Palava, house of trouble, full of drama, double, double, na so so palava. Every day e be ẹgbàdo, na all the way. Nínú ilé wọn, kò sóhun tẹ́ ò lè rí. Ní ìdílé wọn, kò sóhun tẹ́ ò lè rí. Ilé wọn full of drama, ọ̀dẹ̀dẹ̀ wọn full of trouble. Martins, Martins Palava, yeah. Only sweet when there is love. Can we just live in peace so we can live in one accord? Only when there's true love, we can grow together. We can live in harmony. We can achieve all our dreams only if there is true love. Nínú ilé wọn, kò sóhun tẹ́ ò lè rí. Ní ìdílé wọn, kò sóhun tẹ́ ò lè rí. Ilé wọn full of drama, ọ̀dẹ̀dẹ̀ wọn full of trouble. Martins, Martins Palava, yeah.
Fúnra mi ni mo rà á, mo kó síbí, mo kó síbí, mo kó báyìí, mo kó báyìí. Ah, kí ló ń ṣẹlẹ̀? Àbí nǹkan ṣe mí ni?
Nǹkan kan ò sí ọ. Pínrín tí nǹkan ṣe ó sì nǹkan kan ò sí ọ. Àǹtí rẹ ni mẹ́wàá tí ń ti ọ.
Ta ni?
Àti mélòó ló nínú ilé yìí? Ọmọ àmújágbajàgbọ́ ọtí. Ọmọ ìfojú kan tí ni láì ní fi ṣépè fún yàn. Ẹ máa gbẹnu sọ títàn ni. For the first time in my life, àǹtí ẹlẹ́ni àkọ́kọ́ tí ń di tí ọmọ fi fọ́ ní ẹ̀mọ́tí.
Nígbà wo sígbà wo? Ọ̀sán ni mo ká àwọn tí yẹn wọlé.
Ó ti pẹ́ jù. Àǹtí ẹ̀ ẹgbẹ́ gbogbo bá rẹ̀ gan tó bá kúkọ́ tí sọ́wọ́ ẹ̀yìn gan kò pàṣẹ tí márùn tí èèmú tán. Ó ń mu ọtí gidi gan mà ní. Bẹ́ẹ̀ ó kọ́ tẹ́ ẹ sọ nǹkan yé mi lẹ́nu torí bí ìlú ẹ̀yẹ ẹ sọ o. Láìsí pé dókítà ọ̀rọ̀ kì í mọ́ di ọtí fún yàn kí ẹ̀ sì máa mu ọtí bí ilé. Àgàgà kọ́ wá má fi fẹsẹ̀ kalẹ̀ kó wẹ́sẹ̀ kó ké báyìí. Bí ó sì máa lóòdù ẹ̀rẹ̀ wàá rò pé ń dà fẹ́ lómi ni. Ó ní tí mò ń sọ fún ẹ, tó bá rú ẹ lójú, lọ wá èso tẹ́nádò ní ọwọ́ àtúrà wa àǹtí ẹ̀ ó ti yí pẹ̀lú ọ̀rọ̀ ọtí kò kí bọ̀ lẹ́gbẹ̀ẹ́. Tí ẹ̀jẹ̀ bá sun jáde lára ẹ̀ àbó mi wá pa mí. Ọtí ni ọmọ sun jáde lára ẹ̀. Wọ́n mọ nǹkan tí mò ń sọ ní tí múnú ilé ọmọ dáa. Ó tó bá fẹ́ gbádùn ayé ẹ̀, tó bá ń bọ̀ fẹ́ gbádùn ayé ẹ̀, excuse àti ẹkùn mi. Má jẹ́ ọba agbénu ilé ìmọ̀ o. Kọ́ má rí bí kankan gbé gan lọ fi zu. Àní ní máa mu ọtí gidi gan. Níjọ́ kan ló bẹ̀rẹ̀ sí mu ọtí nulẹ̀, ọtí sì tàn nígbà yìí, ó tún fẹnu ńlá kìíní gíláàsì mú ni. Má là gíláàsì. Nígbà tí èso ọmọ akíní tó wá gbẹ́nu lé gíláàsì báyìí. Ẹ bá ti àbúrò òun ló nílé, ohun tó bá wù ló lé sí sí. Kódà bá àbúrò òun lọ tí òun ó mú ah ó mú Martins, ó mú Martins. Orúkọ sẹ́bí òun tó lè lọ sí tó wọ̀n ní mu. Ní máa mu ọtí gidi gan mà ní.
Àti ẹjọ́ kan ló sùn lọ́sàn-án kan ní sùúrù tó sì bẹ̀rẹ̀ sí hanrun. Èmi ò rí bẹ́ẹ̀ sẹ́ hanrun lẹ́yìn báyìí tí hanrun ṣe máa wí à. Irú ohun ìhàn wo lélẹ̀? Bí bá lọ fọ́ gbalẹ̀ pé ah pé gàǹtì ẹ̀wọ̀n ni bí àdé ń pariwo lójú ẹ̀rọ máa kó kùn kí ni ẹ̀ ń hókùn bí eléyìí ti di nǹkan mi láìsí pàfi ṣe ni wo láyé rẹ̀ ló wá fẹ́ gbádùn mi ò ní tán jẹ́ ọ̀tàn pé ní ìsìn Ọlọ́run máa ń tóbi ṣe tó fi jẹ́ pé mi àti ẹjọ́ pé tá a fi wálé ayé ìlú tán wábi tí ó máa gbé ó tijú fún kó fi bọ́ta mi ó ti bọ́.
Martins Palava, Martins Palava.
Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá àgbà, Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá àgbà, ayé o.
Hello. Kí ni mo sọ fún ẹ láàárọ̀ yìí? Mo ní pé tó bá ti fẹ́ fọṣọ, gbogbo aṣọ tó wà nílé yẹn pátápátá ní kókó, including torí bed. Ó wá kó o kó torí bed àtàṣọ tó fọ tó sọ mi pé kò mọ̀ àbí ṣé nǹkan lélẹ̀ ṣáṣọ ló fọ ẹ ṣáṣọ tó fọ bóyá fọṣọ. Tẹ bá ti fẹ́ gbàwọn ìbẹ̀lẹ̀ máa ń ṣojú àná, tẹ bá ti jó báyìí máa dọkọ ni. Ìgbà tó wá sí wá síbẹ̀ tó kó daddy ẹ̀, tó kó mummy ẹ̀, tó kọ́ ọkọ ẹ̀, tó kó gbogbo àwọn ọmọ ẹ̀ wá síbẹ̀, ó rántí afún ẹṣẹ́ ń tán sìn, ó lè ṣiṣẹ́. Ṣé òun làpá tó lè fi fọṣọ mọ́ ni?
Mo fọ́.
Last chance tí mo fún ẹ lélẹ̀, fọṣọ kó kó aṣọ dà sí wá sí yàrá mi, kó wá ní nǹkan tí màá fojú ẹ rí. Nonsense.
Ooo, ah, irú wàhálà wo leléyìí báyìí nísìn? Ẹ́ mi ṣẹ̀ṣẹ̀ máa bá wọn fọṣọ. Ah, tá bá ṣe lè, wọ́n á ní ò dáa. Tá bá ṣe tán, wọ́n á ní ò dáa. Kí la wá fẹ́ mọ̀ ṣe gan? Ah, ṣó dìgbà tí gbogbo ọwọ́ bá bàjẹ́ nísìn ká tó máa ṣọ́fọ̀? Ah, ó ti sú mi báyìí, Ọlọ́run mà wá ṣàánú mi o. Ah, ó ga o. Ah, ah, ẹ́ ó ga o. Ah.
Big aunty! Big aunty! Big aunty!
Máa.
Ó tiẹ̀ ti da. Kẹ́tí wọ́n máa kà mí lóhùn lẹ́tí fẹ́ mú báyìí. Nice one. Ẹ wòlé wọn tiẹ̀ lò fún ẹ gan. Ẹ wo gbogbo nǹkan, wo gbogbo ilé, gbogbo chair. Wo mo jókòó sílẹ̀, gbogbo ìdí mi ló ti dọ̀tí. Wo gbogbo ògiri, ṣé kò yẹ kó brush ẹ̀ kó nu? Wo gbogbo lẹ̀kùn. Ó sọ pé mo bẹ́ẹ̀ náà ló fọṣọ òṣì tó sọ ní kó fọṣọ láàárọ̀. Ẹ máa bọ́ ẹ, máa bọ́ ọkọ ẹ, máa bọ́ gbogbo àwọn ọmọ ẹ. Ẹ the only way tó tún fi lè repay ni kó tún lè ṣe, ó tún lè ṣe, kí wá ní ìwúlò ẹ. No, kí láǹfààní? Just tell me. Aṣọ òní fọ̀mọ́, kò sí kókó nǹkan tó lè ṣe tó lè yọrí. Ẹ àgbàlagbà dẹ̀ ni ẹ. Báwo ló ṣe táwọn ọmọ ẹ tó dàgbà tó bẹ́ẹ̀ yẹn? 5 minutes ni mo fún ẹ, 5 minutes kó tún lè ṣe kó lè fọ gbogbo aṣọ yẹn. Nǹkan tí màá sọ fún ẹ ní, oh, you know me, 5 minutes péré mo fún ẹ, tó gbọ́.
Ooo, irú kí ni gbogbo ilé báyìí nísìn? Ẹ́ èmi ló ń larúkọ mọ́ lórí ẹni tí mo bí lọ́mọ. Ah, ó ga o.
We just live without no problem. A house full of peace, joy, and harmony. Can we just live as one?
Àwọn kéèyàn máa sùn tẹ́lẹ̀ ìdí mọ́ wọn sùn mí táwọn ìdí náà kí ló dí mi? Ìwọ Ọlọ́run tí mo ti ń jà dé pé kí mo gbádùn mi jayé ọlọ́ba mo rán yàn sẹ́ ní ti ṣe kankan mo ń pàṣẹ. Wọ́n fẹ́ padà sí pé ọmọ ọ̀dọ́ mo dáná ìmọ̀ fọṣọ. Ìwọ Ọlọ́run ayé fẹ́ padà. Ọlọ́run mo sọ yín lórí ìyá o. Mo gbélé.
Martins Palava, Martins Palava. Ilé wọn ó kún fáriwo.
Ó jẹ dáadáa lọ́tẹ̀. Torí ẹni ẹlẹ́tì tí mo bọ́ jẹ nínú kínní. Ó dà pé ẹran ń jẹ ṣúgà. Ìgbà tí wọ́n fẹ́ pa ṣúgà wà tí ìdájẹ́ sínú ẹ̀. Ó dà pé wọ́n ń yàwó nínú Aso Rock.
Ṣé ìmọ̀dí tẹ́ fi ń já dúró gbogbo gbádùn tẹ̀ ń jẹ?
Mo ń gbọ́, mo ń gbọ́.
Mo lálàá kan ni. Mo sì fẹ́ mú àlá òun ṣẹ. Mo fẹ́ mọ tọ́jú yín nínú àlá òun.
Máa tọ́jú mi dákun, ayé ò ní mú ọ, wọn náà ní síkì o.
Kí lélẹ̀? Tí mo yẹn máa ń ná mọ̀, ǹjẹ́ nínú ilé láti jẹ, ó sì ń ṣe dáadáa, ó sì ń ṣe dáadáa. Ọ̀rọ̀ alẹ́ yóò yàtọ̀. Ọjọ́.
Ǹjẹ́ yín mo ṣe fún mi tí jẹ tèmi.
Èmi lọ sí fún. Èmi lọ sí fún. Sọ pé nísìn nínú kí ìbọn fún mi o, tí n bá fẹ́ áyìn lóru, má sọ pé yíyìn mi pọ̀ o. Ó yà kẹ́ ẹ ní tiẹ̀ bá fọwọ́ sí mi lọ́rùn.
Sorry, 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 sorry.
Sọ́dọ̀ ọmọ Martins, ah, ó fọkọ̀ gan.
Kí ló fi ṣe?
Ah, ó ti yẹ ká délé tipẹ́. Jẹ́ kí dírẹ́fà wa gbé mi lọ. Wọ́n mọ̀ wá idiot títí. Wọ́n wá ròyà rẹ̀ tí. Ọba bọ́ọ̀lù ayé ẹ̀rọ bọ́ọ̀lù yẹn.
Jábọ́ lọ́wọ́ ẹ̀.
Ẹ̀mí ẹ̀ bọ́ tẹ̀lé mi rárá. Tó o pé ọba ló lọ jẹun, gbàtọ́ yọ gbé mi lọ ní. Tí ẹ bá rí pé àlè tó lórílẹ̀‐èdè, apẹ̀dá níjọba gidi ni. Ẹrú à ń lọ jẹun yẹ wọ́n pa ni. Ó wá ní. Ẹni tó wá máa burú jù ni pé bá a ṣe wá wọ̀ báyìí, idiot ẹ̀ kọ́ lọ gbé mi ránṣẹ́ náà kó di gospel mi. Wọ́n á fi lè pé
Mo ṣe ń ṣe kún kókó wà fún jẹ́.
Ọmọ ló ti aburú ni pé mo náà sọ pé ah, ó ṣe dírẹ́fà tẹ̀lé wọ níbẹ̀ ní sà. Kí ni rísì tó fi máa gbé wá ní gospel? Òun ò mọ̀ ní òun mọ̀, and you say you are a driver. A very good driver. At least sensor yẹn máa wà nínú brain ẹ̀ ló bá wo títì báyìí orí ọ̀dà báyìí. Ó dọ̀ tó wà ní sáré bí báyìí. Yóò máa yẹ kìlómítà tí ó dọ̀ máa wà síbẹ̀ tá a bá bá short course.
Àti òmọṣẹ́ iṣẹ́, ó kàn ń jẹun, ó ń jẹun gbogbo ẹlẹ́kùnkùn náà ló dẹ̀ ń jẹ sí. Ó lágbára pẹ̀lẹ́.
Gbélé mi lórí.
Ah ah. Wàláì tí wàá ní pé mi ò tètè mọ̀. Gbélé yóò pọ̀ jù. Níbàdí òṣì. Ẹ ti ń ba ṣeré jù nígbà tẹ́ ti jọ yọ ọkùn kan tó fà náà nìyẹn.
Ṣé kò rí náà wà yàtọ̀ sí artificial?
Bí abẹ́rẹ́ ni ò ṣe mọ ẹgbẹ́ ẹ̀.
Epo wèrè wọlé yọ ní wèrè ní. Gbọ́dọ̀ ní wọn ló fún mi jáde. Wá bí tẹ̀. Tí ẹ kó bí tẹ̀ kó.
Ṣé ṣe rí gbogbo wọn tagbà àti cleaner àti gbogbo wọn gbàdá ìyẹn náà ní kó bá mi gbé drink látàrọ. Ó lọ látàrọ bí orí tó fọ́ǹgì ni.
Ní kí n kọ́kọ́rọ́ lé kọ́kọ́rọ́ lọ lé.
Kọ́kọ́rọ́ mọ́tò mi. Kọ́kọ́rọ́ mọ́tò mi lọ sún lé olùsí.
Ó tẹ̀lé mú lọ.
Kọ́kọ́rọ́ mọ́tò kan gbé kọ́kọ́rọ́ mọ́ mú lọ.
Ẹ náà sọ pé ní kọ́kọ́rọ́ mọ́tò mi lọ sún lé olùsí.
Ó fẹ́ mú lọ ní kó lọ fi máa gbé àwọn girlfriend.
Ṣé ìgbé mọ́tò lọ màdámù?
Ẹ yóò àbí mọ́tò lọ́kọ́ tó bá mú kọ́kọ́rọ́ lọ, kì í ṣe fọ́lùkọ́ ọmọ ni ó jẹ́ fún obìnrin.
Ìbálẹ̀kọ̀ ní bí má dúró.
Ó dàárọ̀ ọ̀gá.
Ọ̀rọ̀ dàda wọn pípé yẹn tí wọ́n gbé drink wà látàrọ ló lọ ń ṣe kí ní bẹ́ẹ̀.
Gbogbo nǹkan ògbé kan lẹ̀ ní àtùpàjà wo.
Are you blind? Don't you see that my husband is around? You're not supposed to bring two cups.
Sorry for yourself. Sorry for your life. Sorry for your own generation.
Nonsense.
Crazy worry you. I mean like you dey worry crazy. Look, I want to ask you. I want you to be sincere with me. What is the color of your problem? Nothing. So your problem is permanent. It's not permanent. Is it hereditary for your family? Máa gbọ́ lẹ́sẹ̀ lójú.
Bó ṣe ń gbọ̀n. Just go away, go away with daddy. Go away, go, just go, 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 go. Sorry for yourself.
Look, come, let me tell you, this thing that you are taking back to the kitchen, if you want to bring it, please, I beg you, don't use my cup. You pour it like this and you do like this. Yeah? You can do it. Change my mind. The put your heart on it.
Má yẹ kí kọ́pù yẹn pọ̀. Wow.
But what?
Martins, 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 Martins Palava, yeah. Martins Palava, yeah. Martins Palava, house of trouble, full of drama, double, double, na so so palava. Every day, e be ẹgbàgbọ́, na all the way. Nínú ilé wọn, kò sóhun tẹ́ ò
Bí mo ṣàṣe lálàá wọn, bí mo sì la báyìí, mo sì fẹ́ kó mọ ṣe bẹ́ẹ̀, ká mọ gbádùn, ká mọ jayé nílé ni.
Ah! Àgbà tí wọ́n gẹ̀ẹ́tì ẹ̀. Àti wọ́n ti gẹ̀ẹ́tì ẹ̀. Wọ́n sì máa ń sọ tipẹ́. Pàlàgọ́, mo ṣẹ̀ gbà ni. Wọ́n ṣẹ̀ darí sí tẹ̀lé mi lọ́wọ́ báyìí ni. Martins wà ní dráìfà wa. Ká jẹ́ pé Martins ronú. Bíìgì àǹtí wa ní cleaner. Ìyàwó ń kúkú. Báàlà nǹkan tí wọ́n bá tẹ̀ gbé wá fún ọ bẹ́ẹ̀ gan, wọ́n gan mọ̀ pé ó rí ìjọyìn ò lè work. Martins jẹ́ pé gbogbo rẹ̀ bọ́ ló kọ́ ọ̀mù ni. Ó gbé nǹkan ẹ̀wà láti ayé ni. Nítorí ẹ̀rọ bí a fẹ́ kó bára rẹ̀. Lọ wọ ẹran ẹlẹ́ran wá. Ajẹ́ mo ti wà nílé, ní ìmọ̀ pé wọ́n máa ń rà mọ́ ẹran. Lọ kó wá. Ní ẹ̀ pa mí. Tí wọ́n bá ti kẹran bẹ̀, kó kó bára ẹnu.
Ẹ̀kùnrin mọ́ gbé lọ.
Má gbé lọ.
Bẹ́ẹ̀ tí lálàá mi ò lè ṣe kí tí wàá ní kinní.
Aláàrẹ̀ ọ̀sẹ̀, aláàrẹ̀ ọ̀sẹ̀. Yóò mọ̀ pé tí
Látúndùn.
Má.
Ọmọ ọ̀dọ̀ lọmọ ń dá lóun máa. Tí mo ti lálàá rẹ̀ ṣe.
Irú ọ̀rọ̀ wa nù. Ẹ dákun, ẹ fún mi lẹ̀.
Ilé ẹlòyà ayé wọn lọ síbi tó fi lọ́ọ́ ṣe ní ìsìn. Ṣé mo níyàwó olówó ni ọjọ́ àti sọ́jú màsórí rẹ̀? Ayé rẹ̀ bá mi ṣe mo rò pé kẹ́ ẹ máa lọ. Ìgbà ìfẹ́ ya rẹ̀ ìjọ kàkúlẹ́tọ̀ tẹ̀rọ mi. Olùtọ́ wá dálé mo gbọ́. Mo rò pé lọ́pàá lẹ́kọ̀ọ́ tó náà. Má jẹ́ kó sílẹ̀kùn mọ́ka. Ẹ̀ ń bá ìwọ rẹ̀, ẹ̀ ń yọ̀ gbọ́dọ̀ pé mi. Ìdílé mo tó pé ọwọ́ burúkú gbogbo.
Ọ̀rẹ́, kí ló wá le tó yẹn? Kí ló wà dé ìwọ gbogbo bójú ẹ ṣe rí? Kí ló le tó yẹn? Kí ló ń rò?
Ìyàwó àbúrò mi, ó ti sú mi. Tí bá ṣe lè mi ò mọ̀ ṣe, tí mo ṣe tán mi ò mọ̀ ṣe. Tá a bá dẹ̀ pẹ̀jú ẹ̀sùn ọkọ ẹ̀yìn ẹ̀ lọ́kọ̀ ẹ̀ máa wà gbàgbàgbà báyìí. Mo wá dàbí ẹni tí ò mọ̀ ṣe rárá rárá. Wọ́n ti fi ilé ayé sú mi nínú ilé.
Tẹ̀rù pọ̀rọ̀ gidi kan torí ọ̀rọ̀ ọmọ tó ṣara gbígbẹ tó gbẹ wájú gbẹ lẹ́yìn, ìyẹn ló ń rò tó wá ní gbogbo ó tẹ̀ disappoint mi.
Ṣé kò wá tó rò?
Kí ló tó rò ní ọ̀rọ̀ yẹn? Mo ti sọ fún ẹ náà, kí ló tó rò? Ah, kí ni nípa tọ̀rọ̀ ọkọ ẹ̀ tó ní pọ́ńgbé sẹ́yìn, ìyẹn mo ti sọ tipẹ́tipẹ́ pé kò ń ṣojú lásán. Ayé ìgbà kan ni wọ́n ń ṣe mẹ́fọ̀ ó ti
Ó jọ bẹ́ẹ̀ o.
Wọ́n ń là ń sìn ni, wọn ò fọ́ sí mọ́.
Kí la wá fẹ́ ṣe? Gbà mí lórí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, mi mọ nǹkan tí mo fẹ́ ṣe mọ́, ó ti sú mi.
Wò ẹ̀ràn nígbà tí mi ìyá wèrè, mo ti sọ ikú wa àjọkò ni àwẹ̀ wa àjọgbà, mi ò lè fi ẹ́ lẹ̀ o. Mi ó bíi pé kó jẹ́ pé inú ilé ìlàjọ ń gbé ọmọ tí màá ti léwèrè ẹ̀ dànù.
Àníṣe ló tún máa sọ fún mi, I'm in my husband's house, ilé ọkọ mi ni mo wà, ìwọ ló máa jáde, owó ọkọ mi náà, ìkíní kan tí ò bá sọ́kọ mi, wàá ti kú.
Ilé ọkọ mi ni máa kú sí, ìyá ni ò tí tó. Àfi bíi pé kó jẹ́ mi nìwọ kí n máa bá yín gbénu lé yìí ni ọmọ wèrè á ti lọ dànù dànù. Lélẹ̀ tí bá máa sọ fún ẹ kò lè lú jẹ. Kiri létí.
Ṣé kò ní lẹ́yìn?
Martins, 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 Martins Palava, yeah. Martins Palava, yeah. Martins Palava, house of trouble, full of drama, double, double, na so so palava, every day e be ẹgbàdo, na all the way. Nínú ilé wọn, kò sóhun tẹ́ ò lè rí. Ní ìdílé wọn, kò sóhun tẹ́ ò lè rí. Ilé wọn full of drama ni, ọ̀dẹ̀dẹ̀ wọn full of trouble ni. Martins, Martins Palava, yeah. Hold me sweet when there is love. Can we just live in peace so we can live in one accord? Only when there's true love, we can grow together. We can live in harmony. We cannot.
Achieve all our dreams only if there is true love. Nínú ilé wọn, kò sóhun tẹ́ ò rí. Ní ìdílé wọn, kò sóhun tẹ́ ò rí. Ilé wọn full of drama. Martins Palava, Martins Palava. Ilé wọn ó kún fáriwo. Ilé wọn ó kún fún wàhálà tó pọ̀. Trouble people yanga go wake am. For Martins own na so so wahala. Ọ̀la mi lè ṣe kò sí wàhálà.
Kí ni gbogbo ọ̀la yìí? Ah, inú ilé máa gbóná lẹ́nìí. Ah, inú ilé máa gbóná.
Ẹ káàárọ̀, àǹtí.
Wàhálà máa ṣẹlẹ̀ nínú ilé yìí o. Wàhálà gidi.
Kí ló ṣẹlẹ̀?
Wọ́n ti gbé jewelry bag mi nínú ilé.
Ẹ má worry, a máa rí.
Láàárọ̀ yìí ni a máa wà ní àárọ̀ yìí la gbúdọ̀ rí.
Ẹ ṣáà kún mi lọ sọ́fíìsì láàárọ̀ yìí.
Kò síṣẹ́ láàárọ̀ ìṣẹ́.
Mo dẹ̀ ti ń late already.
Àní kò síṣẹ́, ẹ bá mi wá jewelry bag mi ni mo sọ.
A máa wá nǹkan ṣe sí.
Ṣé nǹkan tó máa sọ nìyẹn? Ha! Ó dẹ̀ mọ̀ mí o! Màá dá gbogbo nílé ìlú kan tó dé ni. Bẹ́ẹ̀ ni.
Àǹtí, kí ló dé? Kí ló dé tó yẹn?
Ó lè jù bẹ́ẹ̀ lọ.
Nítorí jewelry box ilẹ̀ máa da wọlé rú?
Bẹ́ẹ̀ ni, owó ni mo fi rà á.
Ok, mo máa pẹ́ everybody, ẹ má worry, ṣe ti gbọ́?
Ó better.
Martins Palava, Martins Palava.
Good morning, Uncle JT. Ẹ wò, ẹ má bínú pé mo dára mọ́ yín lójú. There's a problem this morning. Wọ́n ti jí jewelry box big aunty nulẹ̀. Mo dẹ̀ dá mi lójú pé kò jẹ́ pé ìyàwó mi ló gbé, kò tó ní tiẹ̀. Látúndùn! Látúndùn! Ẹ̀mí ló mọ̀ pé ẹ́.
Ọ̀gbẹ́ni kò mú calculator lọ. Ṣé lórí jewelry wèrè kan ló ṣe wá ń jí mi láàárọ̀ kùtùkùtù?
Uncle, ẹ calm down now. Ìyàwó mi ò lè jí. Ẹni tó ń wá nǹkan kò lè jí nǹkan ẹ̀ gbé. Mo dẹ̀ kìlẹ̀ kìlẹ̀ yẹn fi ṣe. So the only person tí mo mọ̀ kó lè jí òní Látúndùn. Uncle, níjẹ tàbí jẹ́ níbẹ̀ yẹn, Látúndùn ń kunjú, ó ń kun ẹnu. No, òun náà máa kó òun ló fẹ́ máa lo jewelry now. Gbàtọ́ tí àwọn ìyàwó mi tó ń lo àtàntí mi tó ń lò.
Ó lè sọ pé kí ni ìdí tó fi ń kùn.
Ó ní lọ fẹ́ gbé ta now. Látúndùn.
Máa lọ sẹ́kọ̀ọ́ lórí ọ̀rọ̀ yẹn o. Torí wèrè kò wá lè sọ jewelry box wèrè kan nù. Jewelry box olórí búkú pàǹdà wèrè kan. Kọ́ wá máa ní wá lánàá lé. Madam, try to understand what I'm saying. I will go to Lagos o.
Uncle JT, ẹ kó lẹ́fẹ́ kí lẹ́fẹ́ lọ ṣe lẹ́kọ̀ọ́? Ṣé mo léyìn nílé ni?
No, o ti lé mi.
Mi léyìn náà.
Bó ṣe ń na ẹwọ́ tó máa yẹ, o ti lé mi.
Housemaid ló jẹ́ mi báyìí náà.
Ó gbogbo executive ni. Má máa fi pè lọ́dínárì. Executive ni. Jẹ́ bẹ̀rù Ọlọ́run náà. Bọ́kàn mú mọ́ra ní orí táìsì lọ́wọ́ yìí. Orí táìsì ló kúnlẹ̀ sí. Ọmọ tuntun kan wọ́n bá bí orí táìsì orí rẹ̀ yọ kọ̀ǹtọ́.
Martins, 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 Martins Palava, yeah. Martins Palava, yeah. Martins Palava, house of trouble, full of drama, double, double, na so so palava. Every day e be ẹgbàdo, na all the way.